À ń lọ síwájú Ọlọ́run. À ń lọ síwájú Ọlọ́run. Èyí kì í ṣe òpin. Èyí kì í ṣe òpin. Ìṣubú
Tí o níyẹn kì í ṣòpin rẹ̀, ó sì lè dìde o. Má gbàyè fún Sátánì kó gbòfo lórí rẹ̀.
Mo fẹ́ pe akọrin ẹ̀mí tí ọ̀run fún ní orin ìrètí. Bàbá tí ọ̀run yọ̀ǹda orin ìmúlọ́kànlé fún. Ọ̀run yọ̀ǹda fún wọn láti mú wa lọ síwájú Ọlọ́run ní ìgbọnnu orin ìyìn. Ọ̀run yọ̀ǹda fún wọn láti ṣí wa létí ní ìgbọnnu ọ̀rọ̀ Ọlọ́run pọ́nbélé. Ẹ bá ń pàtẹ́wọ́ fún Kristi bí mo ṣe ń pe bàbá wa evangelist apostoli lẹ́nu iṣẹ́ ìránṣẹ́ orin, bàbá wa Òjó Adé.
Hallelujah.
Praise God.
Hallelujah.
Yóò dára fún wa.
Amen.
Ẹ ṣàmì dáadáa. Ah, tó bá di 5 nǹkan. Mo kí gbogbo àwọn bàbá bàbá wa. May God bless you all. Ẹ ṣé. Gbogbo àwọn bàbá wa tán wà láàrin agbo náà, yóò dára fún wa. Mo kí àwọn bàbá wa ọdẹ tómi náà, yóò dára fún yín. Ó pẹ́ tá àtijọ́ ń bọ̀. A dúpẹ́ pé ẹ̀ tí ì sọ fíṣàn orin nù náà, ẹ mọ̀ gà sí. Mo sì kí gbogbo ẹ̀yin ọmọ náà, Olúwa yóò sọ yín di ńlá, àti gbogbo ẹ̀yin màmá màmá, á dára fún yín. Gbogbo instrumentalist, I love you all. Gbogbo àwa ọmọ Ọlọ́run tó ń bẹ nínú ìpàdé yìí láì, yóò dára fún wa. Ẹ ṣàmì mọ́.
Hallelujah.
Kábíyèsí Olúọ̀run ò mo mọ́pẹ́ wá. Ayérayé nínú àwọn ọ̀run, mo ṣe bá o. Bàbá mi ààbò lọ́jọ́ ìṣòro, mo gbé ọ̀gá. Ọmọ ayé sọ pé ó ti tán. Ó ní irọ́ ni. Ènìyàn sọ pé kò sọnà mọ́. Ó ní bẹ́ẹ̀ kọ́. Mo ṣèbàrẹ́ lónìí o. Ọlọ́run àtètè kọ́ ṣe. Ẹ̀yin náà ni Ọlọ́run àsìkò yìí. Ẹ̀yin náà ni Ọlọ́run ọjọ́ gbogbo. Gbèsè ọpẹ́ mi pọ̀, mi ò lè san tán. Kábíyèsí o, arúgbó ọjọ́, ẹlẹ́rú nìyí, ọba àwọn ọba. Ọba tó mú ká wà láàyè. Ọba tó mú kọjọ òní ṣojú wa. Ẹ wà láyé, mo wà láàyè, Ọlọ́run ọ̀run owó ṣeun. Gbèsè ọpẹ́ mi pọ̀, mi ò lè san tán. Ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀, ó ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ẹ má ṣe o, ó yá o.
Gbèsè ọpẹ́ mi pọ̀, mi ò lè san tán. Ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀, n ó ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ẹ má ṣe o bàbá.
Bàbá ní kí n máa wí.
Oore Ọlọ́run lórí mi, mélòó ni màá rò fáyé gbọ́?
Èyí wá mú kọ́kàn mi yọ̀ láti fìyìn fọlọ́run mi. Bàbá aláàánú mi, ẹ máa ṣe o bàbá. Gbèsè ọpẹ́ mi pọ̀, mi ò lè san tán. Ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀, n ó ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ẹ máa ṣe o bàbá.
Àánú mo rí gbà,
Mi ò lóhùn ìṣògo kan, mi ò máa dúrà gbígbà nígbà táwẹ̀ mo yá ọ̀lẹ. Ìwà mímọ́ mi kò pé wọ́n, ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀ akọjú sí mi ò ṣe lóore. Bàbá alátìlẹ́yìn mi, ẹ máa ṣe o bàbá. Gbèsè ọpẹ́ mi pọ̀, mi ò lè san tán. Ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀, mo ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ẹ máa ṣe o bàbá.
Èmi fúnra mi mọ̀, á ní mo mọ̀ bẹ́ẹ̀. Èmi náà rè á ní àbádà lọ́jà kí àfihàn àtùpà wálé. Ó bá jẹ́ tọ̀rọ̀ ìwé lọ́lọ́run mi fi ń ṣàánú. Kò ní karú mi o láàárọ̀. Bó bá sì jẹ́ tọ̀rọ̀ ọgbọ́n lọ́lọ́run mi fi ń gbé mi ga. Kò ní karú mi o láàyè. Ṣùgbọ́n sọmọ àánú gbà èyí tó kọjá òye mi. Bàbá alátìlẹ́yìn mi, ẹ máa ṣe o bàbá. Gbèsè ọpẹ́ mi pọ̀, mi ò lè san tán. Ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀, n ó ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ẹ máa ṣe o bàbá.
Tó bá wá rí bẹ́ẹ̀, ṣe é gbọ́, olóore ní bàbá tèmi o.
Olóore ni bàbá tó dá mi.
Olóore ní bàbá tó dá.
Olóore ni bàbá tó dá mi.
Olóore ní bàbá tàwa.
Olóore ni bàbá tó dá mi.
Kò fọ̀rọ̀ mi já fara.
Kò fọ̀rọ̀ mi já bára.
Àbọ̀ fọ̀rọ̀ rẹ já fara ni.
Kò fọ̀rọ̀ mi já bára.
Bàbá wa olóore ọ̀fẹ́.
Kò fọ̀rọ̀ mi já bára.
Ìmọ̀ èṣù ó ti sọ́dà sá.
Kò fọ̀rọ̀ mi já bára.
Ìmọ̀ ọ̀tá ó ti sọ́dọ̀ bọ̀.
Kò fọ̀rọ̀ mi já bára.
Olóore ní bàbá tèmi.
Olóore ni bàbá tó dá mi.
Olóore ní bàbá tó dá.
Olóore ni bàbá tó dá mi.
Ẹ̀rù rẹ̀ ń bà mí o.
Ẹ̀rù rẹ̀ ń bà mí.
Ẹ̀rù rẹ̀ ń bà mí o.
Ẹ̀rù rẹ̀ ń bà mí.
Ọba tó fìdí ayé sọlẹ̀.
Ẹ̀rù rẹ̀ ń bà mí.
Mímọ́ mímọ́ olóore ọ̀fẹ́ o.
Ẹ̀rù rẹ̀ ń bà mí.
Ìjìnlẹ̀ fẹ́ Ọlọ́run ìyanu.
Ẹ̀rù rẹ̀ ń bà mí.
Mímọ́ mímọ́ ẹ̀mí àwọn wòlíì.
Ẹ̀rù rẹ̀ ń bà mí.
Alágbádá iná Ọlọ́run ìyanu.
Ẹ̀rù rẹ̀ ń bà mí.
Bí ẹ bá ń gbọ́ mímọ́ mímọ́.
Bí ẹ bá ń gbọ́ mímọ́ mímọ́.
Bí ẹ bá ń gbọ́ ògo ògo.
Bí ẹ bá ń gbọ́ ògo ògo.
Ẹ má yà sọ́tún, ẹ má yà sósì.
Ẹ má yà sọ ọ̀tún, ẹ má yà sósì.
Ilé Jésù ni mò ń gbà lọ.
Ilé Jésù ni mò ń gbà lọ.
Ogun èṣù máa wó wọ́múwọ́mú.
Ogun èṣù máa wó wómúwómú.
Ogun ọ̀tá wa ò gbúdọ̀ fọhùn.
Ogun ọ̀tá wa ò gbúdọ̀ fọhùn.
Ò gbúdọ̀ fọhùn torí mo ní bàbá.
Ò gbúdọ̀ fọhùn torí mo ní bàbá.
Mo ní bàbá tó tó gbójúlé.
Mo ní bàbá tó tó gbójúlé.
Alágbàwí mi ni Jésù Kristi.
Alágbàwí mi ni Jésù Kristi.
Jésù Kristi ọba tó jọba lọ.
Ní Jésù Kristi ọba tó jọba lọ.
Ó yá o, ó yá o, ọmọ Jésù ó yá ká lọ jàre.
Ó yá o, ó yá o, ọmọ Jésù ó yá ká lọ o.
Ó yá ọmọ ìgbàlà ó yá ká lọ jàre o.
Ó yá o, ó yá o, ọmọ Jésù ó yá ká lọ o.
Bá rí bẹ́ẹ̀ mo ní bàbá kan.
Bàbá rà tó máa yí ọmọ.
Mo ní bàbá kan.
Bàbá rà tó máa yí ọmọ.
Àwa ní bàbá kan.
Bàbá rà tó Ìyá ọmọ.
Ó ń gbọ́ àdúrà wa.
Bàbá rà tó mọ ìyá ọmọ.
Jésù ni bàbá wa.
Bàbá rà tó mọ ìyá ọmọ.
Ó ń ṣẹ́gun fún wa o.
Bàbá rà tó mọ ìyá ọmọ.
Àwa ní bàbá kan o.
Bàbá rà tó mọ ìyá ọmọ.
Àwa láyé, àwa láyé.
Bàbá rà tó mọ ìyá ọmọ.
Ẹ wá wo.
Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ọmọ rẹ̀ lọ fi ayé. Ẹ wá wò Olùgbàlà tó sáyé mi nìyẹn.
Bó bá rí bẹ́ẹ̀, ọba tọ́lá rẹ̀ ń mi lẹ́ngbẹ̀lẹ́ngbẹ̀. Ọba tọ́lá rẹ̀ ń mi ríyẹ́ríyẹ́. Gbogbo ènìyàn, ẹ bá mi gbólúwa ga o.
Ọba tọ́lá rẹ̀ ń mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀.
Yóò.
Ọba tọ́lá rẹ̀ ń mi ríyẹ́ríyẹ́. Gbogbo ènìyàn bá mi gbólúwa ga.
Gbogbo ènìyàn, ẹ bá mi gbé Jésù ga o.
Gbéga.
Gbogbo ẹ̀yin màmá, ẹ bá mi gbé Jésù ga o.
Gbéga.
Gbogbo bàbá, ẹ bá mi gbé Jésù ga o.
Gbéga.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ bá mi gbé Jésù ga o.
Gbéga.
Gbogbo akọrin, ẹ jẹ́ ká gbé Jésù ga o.
Gbéga.
Ìbàbá mi gbé Jésù ga o.
Gbéga.
Bàbá mi lọ́run o, ẹ̀rù jẹjẹjẹ.
Bàbá mi lọ́rùn ẹ̀rù jẹjẹ.
Bàbá mi lọ́run o, ẹ̀rù jẹjẹjẹ.
Bàbá mi lọ́rùn ẹ̀rù jẹjẹ.
Ìran Fáráò láyé o kò lè gbàgbé rẹ o.
Bàbá mi lọ́rùn ẹ̀rù jẹjẹ.
Ìran Àbáṣà láyé o kò lè gbàgbé rẹ.
Bàbá mi lọ́rùn ẹ̀rù jẹjẹ.
Ìran Hẹ́rọ́dù tí ìdíjẹ kò lè gbàgbé rẹ.
Bàbá mi lọ́rùn ẹ̀rù jẹjẹ.
Ìran Gòláyátì láyé o kò lè gbàgbé rẹ o.
Bàbá mi lọ́rùn ẹ̀rù jẹjẹ.
Èmi náà rèé o, ọmọ ọba o.
Èmi náà rèé ọmọ ọba.
Èmi náà rèé o, ọmọ ọba o.
Èmi náà rèé ọmọ ọba.
A kì í rọ́mọ bá kàmọ́ra mi ọba lára rẹ̀ o.
Èmi náà rèé ọmọ ọba.
Ìbànújẹ́ ti dópin lọ́rọ̀ mi ò, ọmọ ọba.
Èmi náà rèé ọmọ ọba.
Àìríná ti dópin lọ́rọ̀ mi ò, ọmọ ọba.
Èmi náà rèé ọmọ ọba.
Òjò alẹ́ náà rèé o, ọmọ ọba.
Èmi náà rèé ọmọ ọba.
Sẹ́yìn náà jẹ́ kan nínú ọmọ ọba o.
Èmi náà rèé ọmọ ọba.
Mo mọ̀ pé n ó dìde o.
Mo mọ̀ pé n ó dìde o.
Mo mọ̀ pé
n ó dìde o. Mo mọ̀ pé n ó dìde o. Ọ̀tá mi máa yọ̀ mí, Jésù bẹ́ẹ̀ lẹ́yìn mi. Agbẹ́ mi dìde dandan nínú ìṣòro. Mo mọ̀ pé n ó dìde.
Ó dá lójú pé.
Mo mọ̀ pé n ó dìde o. Mo mọ̀ pé n ó dìde o.
Ìṣòro Nàìjíríà.
Mo mọ̀ pé n ó dìde o. Mo mọ̀ pé n ó dìde o. Ọ̀tá mi máa yọ̀ mí, Jésù bẹ́ẹ̀ lẹ́yìn mi. Agbẹ́ mi dìde dandan nínú ìṣòro. Mo mọ̀ pé n ó dìde o.
Ẹ pẹ̀yìndà.
Ẹ pẹ̀yìndà o. Ogun oṣó, ogun àjẹ́, ogun alátakò gbogbo. Lórúkọ Jésù mo pa láṣẹ o. Ẹ pẹ̀yìndà.
Ẹ pẹ̀yìndà.
Ẹ pẹ̀yìndà.
Wéré wéré wéré.
Ẹ pẹ̀yìndà o. Ogun oṣó, ogun àjẹ́, ogun alátakò gbogbo. Lórúkọ Jésù mo pa láṣẹ o. Ẹ pẹ̀yìndà.
Ẹ fìrè wá mi rí. Ẹ fìrè wá mi kan. Ẹ fìrè wá mi rí. Ẹ fìrè wá mi kan. Àyè ńlá wà nínú ilé mi o. Ẹ fìrè. Ire.
Ẹ fìrè wá mi rí. Ẹ fìrè wá mi kan. Ẹ fìrè wá mi rí. Ẹ fìrè wá mi kan.
Ẹ fi re wá mi kan.